Bí ikú ilé ò bá pa ní, tòde ò lè pa ní. Ìbànújẹ́ ńlá gbáà ni pé pẹ̀lú gbogbo akitiyan àti ìgbìyànjú láti fòpin sí bí àwọn ajínigbé ṣe ń dá ẹ̀mí àwọn èèyàn légbodò, tí wọ́n ń pani nípakúpa láwọn ilẹ̀ káàárọ̀-oòjíire, tí wọ́n ń yọ àlàáfíà àwọn èèyàn lẹ́nu, làwọn tó jẹ́ ọmọ Yorùbá gan-an fúnra wọn ń fi ayé ni àwọn èèyàn lára, wọ́n mú ayé le koko. Àwọn ọmọ tó jẹ́ ọmọ ilẹ̀ káàárọ̀-oòjíire, àwọn gan-an tún pẹ̀lú máa da àlàáfíà tá à ń gbàdúrà pé kó tò rú. Láìpẹ́ yìí, àwọn ìwà ọ̀daràn tún ṣe bí ẹní ń gògó sí i láwọn ilẹ̀ Yorùbá káàkiri. Lára àwọn ìpínlẹ̀ tó jẹ́ ilẹ̀ Yorùbá tí ìwà ọ̀daràn tún peléke sí i, ìyẹn ìwà ọ̀daràn bíi ìpànìyàn, ìjínigbé ní ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Ògùn, Ọ̀yọ́ àtàwọn ìpínlẹ̀ tó kù. Bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ń gbìyànjú, ṣùgbọ́n síbẹ̀ ó fẹ́ẹ́ dàbí ẹni pé kàkà kó rọ̀ lára ewé àgbọn, kókókó ló ń le sí i. Ẹ wàá wojú àwọn ọ̀bàyéjẹ́ oníṣẹ́ẹ̀bí ọ̀daràn ẹyẹ tí ń musàn, tí wọ́n fọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n fi ń tayín, tí wọ́n ń dààmú àwọn èèyàn, tí wọ́n ń fòòró ẹ̀mí àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Lẹ́kan Taiwo àti Ọlásùnkànmí Olúwaṣèyí, tí wọ́n ń ja àwọn ará ìlú Ìdòkò lólè, tí wọ́n tún ń pa wọ́n bíi ẹní pa ẹran lẹ́yìn tí wọ́n bá ti fi ipá báwọn ìyàwó oníyàwó sùn níwájú ọkọ wọn tán. Alẹ́ Ọjọ́bọ̀ ọjọ́ Thursday ní nǹkan bíi aago 8 ọjọ́ 4 oṣù keje ọdún 2024 ni àwọn méjèèjì yìí dènà de ọkùnrin ẹni ọdún 35 tórúkọ rẹ̀ ń jẹ́ Issa Muhammed àti ìyàwó rẹ̀ lọ́nà abà kan tí wọ́n ń pè ní Abà Ìgbàgbọ́ tó wà nílùú Ìrókò, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣá ọkùnrin náà ládàá títí tó fi kú fínfín. Ìyàwó olóògbé náà, arábìnrin Hanifat, ṣàlàyé fáwọn agbófinró pé níṣe ni àwọn afurasí ọ̀daràn náà bá tí wọ́n lúgọ sí ibì kan tí wọ́n fi yọ sí tọkọ-taya ọ̀hún lójijì, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣá ọkùnrin náà ládàá títí tó fi kú. Ṣùgbọ́n ṣá, orí wà lẹ́yìn arábìnrin yìí tó sì láǹfààní láti sá lọ mọ́ àwọn arákùnrin ọ̀ṣẹbí yìí lọ́wọ́. Arábìnrin Hanifa yìí gan ló lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ yìí tó àwọn agbófinró létí kó tóó di wípé wọ́n padà rí àwọn ẹni ibi méjèèjì náà mú. Wọ́n jẹ́wọ́ pé lóòótọ́ ni àwọn pa Muhammed nítorí pé ó jẹ àwọn lówó iṣẹ́ tí wọ́n bá a ṣe nínú oko rẹ̀, ìyẹn 5,500 náírà, ₦5,500. Lọ́jọ́ Etí ọjọ́ 19 oṣù yìí níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàfihàn àwọn ọ̀daràn 41 tó fi mọ́ àwọn ọkùnrin méjèèjì yìí pẹ̀lú àwọn afurasí mìíràn lólù iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní Ẹlẹ́yẹlé nílùú Ìbàdàn lábẹ́ alákòóso kọmíṣánná ọlọ́pàá Ayọ̀dẹ̀lẹ̀ Ṣónúbí. Àwọn afurasí ọ̀daràn méjèèjì nígbà tó ń jẹ́wọ́ nípa àwọn iṣẹ́ láabi tí wọ́n ti ṣe, wọ́n jẹ́wọ́ pé níṣe ni àwọn ń ṣiṣẹ́ láabi yìí lóòótọ́. Lẹ́kan Taiwo, ẹni ọdún 25 tó pe ara rẹ̀ ní mẹkáníìkì ọkọ̀, ṣàlàyé pé níṣe làwọn máa ń gọ sínú igbó láti lè ja àwọn tí wọ́n bá ń kọjá lólè, àti wípé àwọn tí wọ́n bá kọ̀ láti fi nǹkan ìní wọn lẹ̀ tàbí lo agídí pẹ̀lú wọn tàbí jọ̀wọ́ àwọn ẹrù wọn sílẹ̀ làwọn máa ń sábà pa táwọn sì máa ń ṣá ládàá títí tí wọ́n máa fi kú. Taiwo tó jẹ́ ọmọ ìlú Ìbàdàn ṣùgbọ́n tó ń gbé nílùú Ìrókò pàdé ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ń hùwà ibi yìí, ìyẹn Súnkànmí, nílùú Ìrókò bákan náà. Ó ní bó tilẹ̀ jẹ́ pé abúlé wọn nasẹ̀ síra wọn, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ rìkíṣí pa wọ́n pọ̀, wọ́n dọ̀rẹ́. Taiwo ṣàlàyé pé ilé Súnkànmí kò ń wọ́n lẹ́sẹ̀ òun nítorí fẹ́fẹ́fẹ́ lòun ń lọ. Ọdún 2023 ní Taiwo ti wà lẹ́nu olè jíjà lóun nìkan kó tóó di wípé ìwà jọ wà láàrin òun àti Súnkànmí nígbà tó darí padà dé láti ìlú Èkó, tí wọ́n jọ bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀rẹ́ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í jalè papọ̀. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé àwọn ń gbé lọ́nà tó jìnnà síra wọn, ṣùgbọ́n gbogbo ìgbà làwọn máa fi ń ríra o, nítorí òun máa lọ sílé tàbí kí Súnkànmí wá sílé òun láti ṣètò bí wọn yóò ṣe lọ́ọ́ jalè. Bí àwọn bá sì jalè kan tán láàárọ̀, àwọn á tún lọ sílé ara wọn láti gbìmọ̀ lórí bí àwọn yóò tún ṣe jalè láṣàálẹ́ àti àwọn ibi Táwọn máa nasẹ̀ sí. Wọ́n ní ṣùgbọ́n àwọn kì í ṣe ajàmámàlà nítorí wípé àwọn kì í lọ sáwọn ibi tí ọlọ́dẹ bá wà. Wọ́n ní kódà bí àwọn bá tún rìn lọ́nà, àwọn á tún máa jàwọn èèyàn lólè. Wọ́n jẹ́wọ́ pé lóòótọ́ ni àwọn máa ń bá àwọn tí wọ́n bá jà lólè ṣe yùnkẹ́yùnkẹ́, ṣùgbọ́n ṣá o, kì í ṣe gbogbo ọ̀pẹ lónígbà ń kọ. Ó ní kì í ṣe gbogbo obìnrin làwọn máa ń dàyà dé. Àwọn máa ń sábà bá àwọn obìnrin tọ́jọ́ orí wọn wà láàárín 50 ọdún sí 60 ọdún lájọṣepọ̀ tó sì máa ń dùn mọ́ wọn dáadáa. Ó ní ṣùgbọ́n àwọn arúgbó, àwọn kì í gun irú ọ̀pẹ báyìí tó fi mọ́ àwọn ọmọdé. Wọ́n ní àwọn kì í bá ọmọdé ṣe yùnkẹ́yùnkẹ́ bákan náà nítorí pé eléyìí lòdì sófin àwọn arúfin tó tún ń wòṣe òfin. Bákan náà, wọ́n ní tí àwọn bá lọ ká àwọn èèyàn mọ́lé, wọ́n á mú irú ọkọ bẹ́ẹ̀ wá gba ohun ìní ẹ̀ àti tọwọ́ aya. Lẹ́yìn náà, àwọn obìnrin ọ̀ṣọ́rọ́ tí wọ́n bá bá ńbẹ̀ tó fi mọ́ aya ẹni tí wọ́n lọ ká mọ́lé, gbogbo wọn ni wọ́n máa wó láta. Wọ́n á wá pàṣẹ fún irú ọkọ ẹni bẹ́ẹ̀ wípé kó wà ní ìdojúbolẹ̀. Wọ́n ní èyíkéyìí tó bá lo agídí tó gbìyànjú láti gbé ojú sókè, ṣíṣápa làwọn ń ṣárú wọn. Eléyìí gbẹnu tán o. Táíwò jẹ́wọ́ pé láti kékeré lòun ti ń jalè, òun tún jẹ́ ọmọ líle láti kékeré wá. Ó jẹ́wọ́ pé èèyàn márùn-ún ni òun ti pa láti ọdún 2023 sí àkókò yìí. Àdá ni òun sì máa ń lò láti fi pa èèyàn. Ó ní kò sí ẹni tí ó kọ́ òun ní bí wọ́n ṣe ń mu igbó nítorí pé ọmọ ọdún 7 lòun wà tóun ti bẹ̀rẹ̀ sí í mu igbó. Ó ní bẹ́ẹ̀ ẹ̀mí èèyàn ò jọ òun lójú nítorí àdá lòun máa fi ń ṣá wọn pa. Ó ní gbogbo ìwà tóun ń hù yìí, òun kì í ṣèèyàn lásán nítorí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Ẹyẹ ni òun bákan náà. Súnkànmí ní tiẹ̀ jẹ́wọ́ wípé bó tilẹ̀ jẹ́ wípé òun ń gbìyànjú láti ṣèraró fún arákùnrin Táíwò yìí, ṣùgbọ́n òǹfà ìfẹ́ rẹ̀ kò kúrò lọ́kàn òun ló fi fà á táwọn méjèèjì fi ń hu ìwà láabi ọ̀hún. Ó nígbà tóun darí dé láti ìlú Èkó ní ìwà wọn jọ̀wà táwọn sì bẹ̀rẹ̀ ọ̀rẹ́ ṣíṣe gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ìmùlẹ̀. Ó ní Táíwò ti ń jalè lọ kóun tó dé. Ó ṣàlàyé pé bó tilẹ̀ jẹ́ wípé òun náà ń ṣọwọ́ fẹ́rẹ́ nílùú Èkó kó tó di pé òun darí wá sílùú Ìbàdàn, ó ní ṣùgbọ́n òun kì í pààyàn. Ó ní òun náà ń mugbó gẹ́gẹ́ bí ìkejì òun. Ó ní ṣùgbọ́n o, láti ìgbà tóun ti wà papọ̀ pẹ̀lú Táíwò, èèyàn mẹ́ta làwọn ti jọ pa. Ó ní bákan náà, Táíwò jẹ́ èèyàn tó jẹ́ pé ọ̀lẹ tí kì í fẹ́ iṣẹ́ ṣe ni, ṣùgbọ́n òun jẹ́ akínkanjú. Ó ní Táíwò gan-an ló tún wá fún òun ní ìgboyà, bó tilẹ̀ jẹ́ wípé òun ń jalè tẹ́lẹ̀ ló jẹ́ kí àwọn bẹ̀rẹ̀ sí máa jalè. Wàyí o, ọ̀pọ̀lọpọ̀ àwọn arúfin àti àwọn ọ̀daràn yìí níléeṣẹ́ ọlọ́pàá fojú wọn hàn dé lákòókò tí wọ́n ń ṣàfihàn àwọn ọ̀daràn, tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá sì ṣèlérí pé láìpẹ́ láìjìnnà wọn yóò fojú ba ilé-ẹjọ́ fún ìjìyà tó tọ́. Lára àwọn ọ̀daràn ọ̀hún, afurasí ọ̀daràn tí wọ́n ṣàfihàn ojú wọn lákòókò tó ń ṣàfihàn àwọn afurasí ọ̀hún làwọn ajínigbé, àwọn adigunjalè tó fi mọ́ arákùnrin kan tó pa ọ̀rẹ́ rẹ̀ nítorí yámilówó mi ò yá ẹ, tíyẹn ń ta pọ̀nmọ́ tó pa á sílé àkọ́kù kan, àti àwọn tí wọ́n jẹ́ darandaran tí wọ́n ń sá sábẹ́ ẹran dídà láti máa fi ṣàwọn èèyàn ní ṣùtá. Gbogbo wọn pátá ni wọ́n fojú wọn wọ̀ níwájú iléeṣẹ́ ọlọ́pàá, tí ẹni tó jẹ́ kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn CP Ṣónúbí, sì ṣèlérí wípé gbogbo wọn pátá ni wọ́n máa fojú balẹ̀-ẹjọ́ tí wọn yóò sì jó làǹbàpà lábẹ́ òfin. Ó ní bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ elétò ààbò nípìnlẹ̀ Ọ̀yọ́ láti lè fòpin sí àwọn ìwà ọ̀daràn tó ń gògò ní ìpínlẹ̀ ọ̀hún.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods wọ́n ń Wuyì wọ́n gbayì tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.